Kí ni àwọn àmúyẹ tí ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà nígbà náà tó fi di ẹni tí gbogbo ìlú ń fẹ́, tí wọ́n sọ wípé òun ni àwọn fẹ́ lóyè láti di ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú Òde nígbà náà, àtàwọn ọ̀rọ̀ míì tó ní ṣe pẹ̀lú bí ọmọọba Káyọ̀dé Síkírù Adétọ̀nà bó ṣe di ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú Òde nígbà náà? Ó yá o, ẹ jẹ́ á lọ ká jọ wọnú ètò lọ. Ṣùgbọ́n ká tó mẹ́nu bà ìtàn yẹn, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ lè bá wa tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní lóòrèkóòrè tá a bá ti mú ìwádìí tuntun, ìtàn tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé o, ọ̀ya, ẹ jẹ́ á lọ.
Ọ̀tà sánsán, ọ̀tà sánsán, ọ̀tà sánsán, ọ̀tà sánsán, gbogbo ènìyàn ẹ máa gbádùn so. Ọ̀tà sánsán, gbogbo ènìyàn ẹ máa gbádùn so. Ọ̀tà sánsán, gbogbo ènìyàn ẹ máa gbádùn so. Ọ̀tà sánsán. Make I dey tell everybody truly, rédíò kan wọ̀lú lórí ẹ̀rọ ayélujára, Ọ̀tàsánsán ni ibi tá a ti ń ṣiṣẹ́ ìwádìí lórí ìmọ̀ ìjìnlẹ̀ ohun tó ti kọjá láwùjọ wa àti ká ṣèwádìí lórí gbogbo ohun tó ta kókó, ìtàn ìlú kọ̀ọ̀kan, ìtàn àṣà kọ̀ọ̀kan. Lórí Ọ̀tàsánsán láàsì tí máa gbọ́. Orí YouTube, Facebook lẹ́ẹ̀tì máa rí wa wò bí ìran. Gbogbo ohun tí ń bẹ ń bẹ pátápátá, kò sí àṣàdànù níbẹ̀. Ìwọ náà darapọ̀ mọ́ wa kó lè máa gbádùn ẹ̀. Ọ̀tàsánsán ní rédíò ọ̀hún jẹ́ ooo. Ẹ máa bá wa ká lọ. Ọ̀tàsánsán, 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 gbogbo ènìyàn ẹ máa gbádùn so. Ọ̀tàsánsán.
Ká tó mẹ́nu lé ìtàn yẹn, mo ń fi àsìkò yìí àti àǹfààní yìí kí kábíyèsí ọba aláyélúwà, aláṣẹ èkejì òrìṣà, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Mo kí yín bàbá. Ọba Èdùmàrè kò ní jẹ́ kẹ́ ẹ mọ ìnira o. Àpadà sí aburú ìgbà kò ní bá yín o láṣẹ Èdùmàrè, láṣẹ Adẹ́dàá. Mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, àrọ́bàfín lọ́ba bá wí. Mo kí yín o kábíyèsí, ọba Èdùmàrè yóò dúró tì yín. Eléyìí tí a mú wá yìí, ó ní a rí múlò látinú ìwé ìtàn ìgbésí ayé ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, tí wọ́n kọ fún ara lára wọn. Ẹ wá jẹ́ ká lọ sínú ìtàn náà. Gbogbo wa la mọ̀ wípé orí tí yóò dádé látinú agogo dẹni tí wá, ọrùn tí ó lo èjìgbà ìlẹ̀kẹ̀ látinú agogo dẹni tí wà. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé ìbàdí tí ó lo mọ́sáàjì aṣọ tí taná yindínyindín, inú agogo dẹ ní tí wà. Èyí túmọ̀ sí wípé orí ẹni, ẹlẹ́dàá ẹni ní múni dádé ọba tí tọmọdé tàgbà tí wọ́n fi wárí fún ni. Ọmọ ọdún 25, 25 years, ni ọmọọba Síkírù tẹ́lẹ̀ kó tó tẹ bàálù létí lọ sókè òkun nílùú London láti lọ kàwé lọ́dọ̀ àwọn aláwọ̀ funfun. Kò ì pẹ́ kò ì jìnnà tí ọmọọba Káyọ̀dé tó dé sí ìlú London, ìròyìn bá jáde wípé ọba Gbélégbùwà kejì, Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde, wọ́n papòdà nígbà náà lọ́dún 1959. Gẹ́gẹ́ bí a ṣe rí kà, kábíyèsí ní Àwọn kan tiẹ̀ fìgbà kan rò ó wípé àwọn lè di ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde nígbà náà, nígbà táwọn ń sọ yìí, torí lákọ̀ọ́kọ́ àwọn kéré lọ́jọ́ orí, ẹ̀ẹ̀kejì àwọn ní babaláyé àti àwọn aṣáájú àwọn táwọn jọ wà nínú ẹbí kan náà nígbà náà. Bó tiẹ̀ jẹ́ pé ìdílé tí Ọmọọba Káyọ̀dé Adétọ̀nà ti jáde ní ọpọ́n kínní ọ̀hún ló sún kàn láti fa ọmọ oyè kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí àpèrè ọba Àwùjalẹ̀ nígbà náà. Nígbà tí àkókò tó láti forúkọ àwọn ọmọye ránṣẹ́ sí àwọn afọbajẹ, ẹni àkọ́kọ́ tí orúkọ rẹ̀ wà lókè nínú ìwé tí wọ́n fi ránṣẹ́ sí àwọn afọbajẹ ní Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà láti ìdílé Aníkìláyà Ruling House. Kábíyèsí ní ẹnìkan kò sọ nǹkan kan fún òun, wọn àfi tí ó àwọn létí, wọn à jẹ́ kí àwọn gbọ́, wọn à jẹ́ káwọn mọ̀ tí wọ́n fi kọ orúkọ àwọn sínú ìwé tí wọ́n lọ fún àwọn afọbajẹ. Ṣé ẹni tó kàn tiẹ̀ wà ní ìlú òyìnbó tí kò sí Nàìjíríà ṣe ni yóò mọ bí nǹkan ṣe ń lọ? Pé àwọn kan gbọ́ ìròyìn wípé ọba Gbélégbùwà kejì wọ́n ti gbéṣẹ̀ lórí ìtẹ́ wọn ní ẹnu tí àwọn mọ̀ mọ̀ nìyẹn nígbà náà. Gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ fún wa nínú ìwé wọn tí wọ́n kọ yẹn, kábíyèsí ní orúkọ bàbá àwọn ló yẹ kó wà nínú ìwé fún àwọn afọbajẹ, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé torí àìkàwé bàbá àwọn bóyá ló jẹ́ kí wọ́n rò ó tí wọ́n fi fi orúkọ àwọn sílẹ̀, torí kó má bàa jẹ́ bí ìpèníjà fún àwọn, fún ìdílé, fún ẹbí àwọn tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò tàbí àwọn ìwádìí kọ̀ọ̀kan nípa ẹni tí ó fẹ́ jẹ Àwùjalẹ̀ nígbà náà, wípé nǹkan tí bàbá àwọn rò tí ó fi jẹ́ pé orúkọ tàwọn ni wọ́n fún àwọn afọbajẹ nígbà náà nìyẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nígbà tó di ọjọ́ keje oṣù kẹsàn-án lọ́dún 1959, gbogbo mọ̀lẹ́bí ṣe ìpàdé láti mọ iyejú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ipò ọba. Àpapọ̀ ọmọye tí wọ́n fojú hàn wọ́n jẹ́ mẹ́fà. Lára àwọn mẹ́fà yẹn ò ní Ọmọọba Síkírù Adétọ̀nà wà. Nínú ọ̀rọ̀ kábíyèsí nínú ìwé wọn tí wọ́n kọ, wọ́n ní bí àyípadà ṣe ń dé àti bí ojú ṣe ń là sí nígbà náà ni ó jẹ́ kí àwọn ní àǹfààní sí irú ipò bẹ́ẹ̀ àti àǹfààní ẹ̀kọ́ ìwé tí àwọn ní. Gbogbo ìgbà tí ètò fi ń lọ, kò kúkú sí Síkírù, Ọmọọba Síkírù Káyọ̀dé tí wọ́n fojú sí lára, kò sí nílé. Ìlú èbó òun ni ọmọọba wà tó ti ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣirò owó níléèwé lọ́dọ̀ àwọn Gẹ̀ẹ́sì nígbà náà. Láìsí nílé Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà nígbà tá à ń sọ yìí, síbẹ̀ gbogbo àwọn aráàlú ni wọ́n ń dunnú wípé Ọmọọba Síkírù Káyọ̀dé òun ni àwọn fẹ́. Nínú ọ̀rọ̀ kábíyèsí, bàbá ní ìyàlẹ́nu ni ọ̀rọ̀ náà jẹ́ fáwọn nígbà táwọn gbọ́ wípé orúkọ àwọn ó wà nínú àwọn orúkọ ọmọọba tí wọ́n fi ránṣẹ́ sí àwọn afọbajẹ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ láti bọ́ sí orí àpèrè Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú láì mọ̀ nǹkan kan. Nígbà tí ó di ọjọ́ kan, àwọn akólẹ́tà wọ́n wá fi lẹ́tà kan sí jẹ́ fún Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà nílùú London.
Láti bo ni lẹ́tà ti wá? Ta ló kọ lẹ́tà? Kí ló wà nínú lẹ́tà? Ó ní ìbéèrè tí ó ń jawọ́ jasẹ̀ nínú Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà nígbà tí àwọn akólẹ́tà tí wọ́n kan ilẹ̀kùn ilé rẹ̀ nígbà náà láti fún un ní lẹ́tà. Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nínú lẹ́tà? Gbogbo ẹ̀ ni ẹ gbọ́. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ iṣẹ́ tí mo mú wá fún yín.
Wait a minute, my name is Tajudeen Olowokere. Fans call me Otasansan. I want to tell you about a reputable cargo and logistics company based in South Africa. Let's go.
Wabilai Cargo and Logistics is a well-known company in the importation, exportation, clearing and forwarding, custom clearance and logistics services. Wabilai Cargo and Logistics have a track record with good reputation in the business. No wonder the popular airline Air Peace appoint Wabilai Cargo and Logistics as general sales and service agent. Wabilai Cargo and Logistics is tested, trusted and reliable because they put God first in their operation. No delay, no disappointment. They work on time schedule. Wabilai Cargo and Logistics has offices in South Africa and in Nigeria. At Cargo Station, Room 1011/12, New Agent Building, or Tambo International Airport, Kempton Park 1619, Johannesburg, South Africa. You can also connect with Wabilai Cargo and Logistics from anywhere around the world. Visit their website at www.wabilaicargo.co.za. Better still, call +27 83 885 2838 or +27 74 833 1712. With Wabilai Cargo and Logistics, your goods is saved.
Ẹ káàbọ̀ padà. Nígbà tí Ọmọọba Síkírù tó gba lẹ́tà, tó já lẹ́tà láti kà á, láti mọ ohun tó wà nínú lẹ́tà, àṣé àwọn òbí Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ni wọ́n kọ ìwé sí i láti sọ fún un wípé àwọn ti rán ẹnìkan sí i nílùú London. Orúkọ ẹni tí wọ́n rán sí Ọmọọba Síkírù nígbà náà ni S.O. Sonibárẹ́. Bàbá yẹn ò tí ì jẹ oyè nígbà yẹn. Kábíyèsí ní wọn ò sọ fún àwọn wípé àwọn afọbajẹ ni wọ́n rán Ọ̀gbẹ́ni S.O. Sonibárẹ́ sí àwọn nígbà náà láti wáá ṣe àyẹ̀wò fún àwọn gẹ́gẹ́ bí ẹni tí àwọn aráàlú ń fojú sí lára láti di ọba Àwùjalẹ̀ tuntun, bóyá àwọn yẹ lóyè àbí àwọn kò yẹ lóyè nígbà náà. Pẹ̀lú bí ètò ṣe ń tẹ̀síwájú tí gbogbo ìlú ti mọ̀ wípé Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ni àwọn afọbajẹ fẹ́ mú, bẹ́ẹ̀ ni àwọn márùn-ún yòókù tí àwọn jọ fìfẹ́ hàn, tí wọ́n jọ kọ orúkọ àwọn fún àwọn afọbajẹ, ni wọ́n bá ń fi apá jánu wípé Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà kò yẹ lóyè torí ọjọ́ orí rẹ̀ ó kéré púpọ̀, àti wípé báwo ni ọmọ ọdún 25 ṣe máa di ọba onípò kínní Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú Òde nígbà náà. Ṣùgbọ́n fípapá jánu àwọn márùn-ún yòókù yìí kò dá iṣẹ́ tí àwọn afọbajẹ tí wọ́n ń ṣe, kò dá iṣẹ́ wọn dúró. Wọ́n tẹ̀síwájú nínú iṣẹ́ wọn. Lẹ́yìn ìdárò oṣù 3 tó jẹ́ dandan láti fi ṣe ìdárò ọba tó gbéṣẹ̀, lẹ́yìn oṣù 3 yìí ó ní Ọ̀gbẹ́ni S.O. Sonibárẹ́ tó lọ ṣe àbẹ̀wò sí Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà. Gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ nínú ìwé wọn tí wọ́n kọ, kábíyèsí ní àwọn sì rántí wípé nọ́mbà 45A Kensington Gardens nílùú London ni Ọ̀gbẹ́ni S.O. Sonibárẹ́ ti wá kí àwọn nígbà náà. Wọ́n ní gbogbo ètò àti ìgbésẹ̀ tí wọ́n ti ṣe nílé ní Nàìjíríà ni Ọ̀gbẹ́ni Sonibárẹ́ ṣàlàyé fún àwọn, tí wọ́n sì tún gba àwọn nímọ̀ràn Pẹ̀lú àwọn nǹkan kan tí wọ́n ṣe fún àwọn nígbà náà tí àwọn ò lè gbàgbé. Lẹ́yìn àyẹ̀wò tí Ọ̀gbẹ́ni Sónibárẹ́ wá ṣe fún Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, Ọ̀gbẹ́ni Sónibárẹ́ padà wá sí Nàìjíríà láti wá fún àwọn afọbajẹ ní àbọ̀ iṣẹ́ tí wọ́n rán. Nígbà tí ó di ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 1959, àwọn ìgbìmọ̀ afọbajẹ wọ́n kéde fáyé wípé Ọmọọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ni yóò di Àwùjalẹ̀ tuntun fún ilẹ̀ Ìjẹ̀bú. Kábíyèsí ní láti ìgbà tí àwọn afọbajẹ ti kéde orúkọ àwọn ni àwọn tí ń gba ìpè láti ilé tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kí àwọn kú oríire. Kábíyèsí ní gbogbo àwọn èèyàn tí wọ́n ń kí àwọn pé wọn ò pe orúkọ àwọn mọ́, ìyẹn Síkírù, pé wọn ò pe Síkírù mọ́. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o, ò ní gbogbo àwọn tí wọ́n ń pe àwọn látìgbà náà ni wọ́n ń kí àwọn, tí wọ́n sì ń kí àwọn pé àwọn kú ìmúrasílẹ̀ gẹ́gẹ́ bí ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú látìgbà náà. Kí ló wá kù? Kí ni ṣíṣe fún kábíyèsí? Ṣé kábíyèsí ó máa palẹ̀ mọ́ ni ló kù, torí pé ilé koko onítàgbé. Kábíyèsí bẹ̀rẹ̀ sí í múra lé láti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tí gbogbo ètò ìgbésẹ̀ pẹ̀lú ìbámu àṣà àti ìṣe ilẹ̀ Ìjẹ̀bú, ìjọba kéde Ọmọọba Síkírù Káyọ̀dé gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tuntun tilẹ̀ Ìjẹ̀bú lọ́jọ́ 4 oṣù kínní ọdún 1960. Wọ́n ní lẹ́yìn tí ìjọba ti kéde àwọn yìí, tí àwọn ti ṣe, tí ètò gbogbo ètò tó ti bẹ̀rẹ̀, ìyẹn ètò tí wọ́n máa ń ṣe gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ilẹ̀ Ìjẹ̀bú fún ọba tuntun. Nínú àsìkò tí ètò yìí àti àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan yìí tó jẹ́ dandan yìí tó ń wáyé lọ́wọ́, pé bàbá tí wọ́n rán sí àwọn nílùú London nígbà yẹn, Alàgbà Sónibárẹ́, wọn àfi ọ̀dọ̀ àwọn sílẹ̀, pé wọ́n bá wọn sọ̀rọ̀ lóríṣiríṣi, wọ́n gbà wọ́n nímọ̀ràn, wọ́n dẹ̀ ṣe àtìlẹ́yìn fáwọn nípa àwọn nǹkan bíi ètò ìnáwó àti àwọn nǹkan táwọn nílò nígbà yẹn. Bàbá yìí, kábíyèsí ní bàbá yìí Sónibárẹ́ yìí pé lára àwọn nǹkan tí àwọn ò lè gbàgbé nínú àwọn ọ̀rọ̀ ìmọ̀ràn àti àwọn nǹkan tí wọ́n ṣe fún àwọn nígbà tí àwọn fi wà ní Ilédì ni wípé lára àmọ̀ràn tí wọ́n gbà wọ́n ni wípé káwọn ó má lo àṣà tí àwọn ọba àtijọ́ máa ń lò, pé tí wọ́n máa fi ìrùkẹ̀rẹ̀ tí wọ́n máa fi ń kí àwọn èèyàn tó bá wá kí wọn láàfin, pé bàbá yìí gba àwọn nímọ̀ràn pé kí àwọn má lo ìrùkẹ̀rẹ̀ kí àwọn èèyàn, pé kàkà káwọn fi máa lo ìrùkẹ̀rẹ̀ kí àwọn èèyàn, pé káwọn máa bọ àwọn èèyàn lọ́wọ́, pé ní ó dára, pé èyí tó máa ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n nígbàgbọ́, kí wọ́n sì máa pọ́n irú ọba bẹ́ẹ̀ lé. Pé látìgbà yẹn táwọn ti gorí ìtẹ́ àwọn bàbá àwọn, pé àtìgbà yẹn ni àwọn ò ti lo ìrùkẹ̀rẹ̀ láti fọn kí èèyàn, pé kàkà táwọn bá fi lo ìrùkẹ̀rẹ̀ láti kí èèyàn, àwọn ó sì bọ irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ ni. Nígbà tí ètò parí, ètò àti àṣà àti àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ní Ilédì nípẹ̀bí, ọjọ́ 3 oṣù kẹrin ọdún 1960 ó ní Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ni wọ́n gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú lọ́dún 1960. Lọ́dún 1960 yìí, kábíyèsí ti pé ọmọ ọdún 26 nígbà yẹn nínú oṣù kẹrin ọdún 1960 yẹn. Ètò túmọ̀ sí pé ọmọ ọdún 26 òní kábíyèsí Ọba Síkírù Adétọ̀nà lásìkò tí wọ́n gorí ìtẹ́ bàbá wọn ní ọdún 1960 nígbà náà. Tó eléyìí náà ni a ní ká mú wá fẹ́yìn lólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé nípa ìtàn bí kábíyèsí ọba Adétọ̀nà ṣe bọ́ sórí ìtẹ́ àwọn baba ńlá wọn gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú lọ́dún 1960. Ẹ má gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí, ìkànnì wa Otasansan TV. Kẹ́dẹ̀ má gbàgbé láti tẹ notification bell, ìyẹn notification bell, aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú ìtàn tuntun, iṣẹ́ ìwádìí tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ máa bá wa kálọ. Ẹ dẹ̀ má gbàgbé láti bá ní ṣíà fídíò yìí, ẹ bá ní ṣíà rẹ̀ lógúnlógún, ẹ bá ní ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ó lè bá káàkiri àgbáńlá ayé. Ẹ ṣé o.